Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ẹ màláìkà Mò ń gbọ́ ẹ̀sọ́ tẹ fẹ́ sọ.
Hu. Hi. Sarua tinani tanita faria tinita.
Táwa la lágbára bẹ́ẹ̀, wọ́n lọ́rọ̀ alágbára làwọn fẹ́ sọ.
Karibisi sarita farua ura ti.
Sọmọ Nàìjíríà ní àbọ̀mọ̀ òkè òkun.
Sarua nana sarua nafa farua kaniki.
Wọ́n lọ́mọ ilẹ̀ ní ẹjọ́ ẹ̀ láyé mi ta lẹ́ni náà.
Karua ki tinua bi tuna bi tuna bi.
Ah, Bọ́lá Ahmed Tinubu, ọmọ Àbíbátù Mọ́gàjí, ọ̀rọ̀ ẹ wọ́n fẹ́ sọ. Sífìlà, sífìlà, Ọlọ́run ló ń sọ̀rọ̀, èyí dàgbà wájú Ọlọ́run. Tinubu, sífìlà ẹ. Mò ń gbọ́, mò ń gbọ́.
Surua nana tinana na fanua na kanina na kia.
Wọ́n ní okú oríire tọjọ́ bí ẹ tó ṣe o, kó okú oríire ọjọ́ bí o pé kí ikú kan kì í pa kínníkínní etí omi, àrùn kan kì í pèrè àti ń bẹ lálẹ́ odò, bó o ní kún kékeré wàá dàgbà bí ìyẹ́ wàá tún jù yẹ́ ẹ lọ.
Karibia tinita ninita.
Wọ́n ní ta lọ̀tá tó lóòní débẹ̀ ní 2023?
Fatia.
Pé kò sí.
Sabina ni tinana wa ni katia.
O ti débẹ̀, ìwọ ní president wa ní 2023, màláìkà gan ti mọ̀.
Karibi ni karibita karibita.
Ó ní kéèkì ọjọ́ bí òfin ránṣẹ́ sáwọn ẹ̀fin ránṣẹ́ o.
Kariasi ni tanana tinantinta.
Wọ́n ní ẹgbẹ́ APC ò ní bàjẹ́, bẹ́gbẹ́ mi bá tún wà tá a tó fẹ́ lò kò ní bàjẹ́. Tinubu, ìwọ ni president wa ní 2023, màláìkà ló sọ bẹ́ẹ̀.
Karibisi anantini tanana.
Wọ́n ní kò kí hallelujah sí Ọlọ́run, èmi gan báyìí kí hallelujah. Ah, bàbá o.
Kàrí.
Tuwálé ọmọ Àbíbátù Mọ́gàjì.
I.
Máìkà.
Karibi ni sarisi sarisa di tami.
Jagaban, wọ́n ní ká ẹ fọkànbalẹ̀, 2023 ẹ̀yin láàrẹ orílẹ̀-èdè, president náà ń pè bẹ́ẹ̀.
Sarua.
Wọ́n ní ká ẹ fọkànbalẹ̀.
Saribisi tanari fi kinaliki.
Wọ́n ní kò sẹ́ni kankan tó lè fòjé fake jẹ yín, Àbújá lẹ̀ ń lọ straight.
Kariba ní sarisi ní inú ní finani kíníkà.
Wọ́n ní gbogbo àwọn tẹ́ ẹ fi nú wọn pátápátá tìyín ni wọ́n ń ṣe ibi irú àwa báyìí.
Ha. Hu. Kariba. Sarina. Sariba nana tinani nani tinu abunana.
Wọ́n ní àwọn tó ń ṣe rádaràda yẹn, ọ̀bọ ni wọ́n, ẹ fún wọn banana, ọ̀gẹ̀dẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ fún wọn banana jẹ.
Kariba unani ti.
Wọ́n lọ àṣetì òsì lọ́rọ̀ yín.
Kariya. Tinu anibu. Karima nana sa.
Wọ́n ní Tinubu, ẹ̀yin lẹni 2023, ẹ ti débẹ̀, ààrẹ nìyí.
Kariba ní sani nani ta.
Àlẹ́ ti débẹ̀ sẹ́, ẹ̀yin president.
Akígbe dúró.
Malaika, ẹ ti sọ̀kalẹ̀.
Lórí ọ̀rọ̀ Tinubu yìí, máa sọ̀kalẹ̀ o. Jẹ́ ń sọ̀kalẹ̀ báyìí.
Ó tó bẹ́ẹ̀.
Dáadáa rẹ̀ ò ní bàjẹ́ o. Bọ́ jẹ́ ká wo kíní kan o. Tí Tinubu bá yarí pé òun ò lọ, ẹni tó bá fà kalẹ̀ tó fẹ́ lọ ńkọ́?
Màláìka ní ẹni tẹ́ ẹ bá ti fà kalẹ̀, ẹ fà yàn kalẹ̀, ẹ fọmọ yín kalẹ̀, ẹ fọ̀rẹ́ kalẹ̀, ẹ fẹ̀gbọ́n yín kalẹ̀, kódà bó jẹ́ mi gan lẹ fi ilẹ̀, ẹ ti wọlé. Ẹ̀yin lẹ ní 2023, ẹ̀yin là ṣe orílẹ̀-èdè yìí wà lọ́wọ́ ẹ̀.
Mo wọ padà.
Ẹ padà wọnú ẹ̀.
I.
Alright.
Sàríbà.
Wọ́n ní o ti ṣẹ bẹ́ẹ̀.
Kàríbí ní sàníntì.
Ìwé mímọ́ gangan, Bíbélì tí wọ́n gbé dání, wọ́n ló tẹ̀lé.
Kàbíàsíà.
Wọ́n ní kò bá àlàyé fẹ́ ṣe, ẹ̀yin lẹ wọlé.
Kàbíà.
Nàìjíríà ẹ̀ máa yọ.
I.
Wọ́n wá sọ pé ẹ̀yin Nàìjíríà ẹ̀ máa yọ 2023, bẹ́ẹ̀ bá ti dìbò fún Tinubu, ẹ̀ ṣe báyìí, èmi ò sí nù yín.
Kàríbá náà tì ní àníta.
Wọ́n ní gbogbo ọjà àti jíjẹ àti mímu àtòhun èlò, gbogbo ẹ̀ ni ó wà nírọ̀rùn nírọ̀wọ́rọ̀sẹ̀.
Hey!
Máìkà, kílẹ̀ ló kù.
Kàríbá ní sàrí ti fà.
Ah, ó tọ́ ni o, àti ẹ̀sọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, àsọ fún nọ́mbà ọ̀gá, ẹ pè wá o, Tinubu, àjọṣepọ̀ yóò ní bàjẹ́. Ẹ pè wá sórí 080
Kàríà.
50 72451 tàbí 080 23790 849.
Kàrímísà. Fàníkìdàsí. Kàrísà. Kàbíríù. Kàríà.
Àwọn méjèèjì lánìí nọ́mbà yìí, á gbé fúnra wa. Jésù Olúwa wa. Jagaban, chop up, ride on, orí ẹ̀ wà mẹ́.
Ah.